Ilẹ̀ Yorùbá ti dàrú o. Tí ẹ ò bá mọ̀ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá tí ì gbọ́ kẹ́ ẹ gbọ́.
Ara sì ta Sunday Igboho, ó sì bínú, ó sì lóun ó lọ bá Sẹ́ríkì. Kí ló ṣe ọ́? Kí ló dé tó dárú eléyìí wò? Ilẹ̀ Yorùbá mọ̀ ló wà, kì í ṣe ilẹ̀ yìí. Tó bá jọ́dọ̀ yìí láti ṣerú eléyìí, ó ní tẹ́sí fún wa. Sẹ́ríkì náà tún jókè òfojú gbà. Ọ̀nà ń gbò jẹ́ pé federal power wà bẹ́ẹ̀ gbà náà. Agbára òkè yóò dẹ̀ sọmọ Yorùbá lókè ńgbà yẹn. Kò sẹ́ni tí ó gbìjà wa. Àwọn tó sì wà bẹ́ẹ̀ tí wọ́n jẹ òjẹ́ wọn gbọ́n lágbà náà. Tó bí inú tó wá bí sí gbogbo wàhálà gbà náà, á jà ní gàngán, á ṣe gbá ṣàwò táwọn náà fi wá kọjú ìjà síran Yorùbá.
Tó ní báyìí Tinubu dẹ̀ tún ti wá yan àwọn adviser kankan o. Ibi tá a fẹ́ dé dúró rèé. Torí pé Tinubu ti yan àwọn olùbáṣiṣẹ́ o. Yorùbá dẹ̀ pọ̀ nínú wọn. Èmi ò fẹ́ dárúkọ, àmọ́ bẹ́yìn bá fẹ́ mọ̀ wọ́n, ó wà nínú àwọn ìwé ìròyìn tìrọ̀lẹ́, ó dẹ̀ wà ní online. Ẹ lọ sórí any platform, ẹ rí ń bẹ̀. Àwọn tí ó wá ń yàn yìí gangan, orí wọn là ń lọ. Ẹ gbọ́, Tinubu ti fi rẹ̀ hàn wá. Ó ti ń gbègbèsẹ̀ yẹn nígbè lákọ̀tún. Kò tí ì yan mínísítà tó fi ń ṣe gbogbo ìta ló ń ṣe fún yín. Ó ṣẹ̀ṣẹ̀ yan àwọn kábínẹ̀tì ẹ̀ ní báyìí bí adviser. Ẹ gbọ́ pé ó ti yan Ozekhome gẹ́gẹ́ bí SGF, Secretary to the Government of the Federation. Ó dẹ̀ ti yan Gbajabiamila as chief of staff ẹ̀. Àmọ́ gbogbo àwọn tó wà nínú ìwé, mo lè sọ fún yín pé Yorùbá ṣe pọ̀ díẹ̀, àmọ́ mi ò ní dárúkọ. Bẹ́yìn bá fẹ́ wá kà fúnra yín, tẹ́ fẹ́ nímọ̀ nípa àwọn tó fẹ́ bá Tinubu ṣiṣẹ́, ó wà online. Àti gbogbo ohun tẹ́ bá fẹ́ mọ̀ tó jẹ́ bí profile wọn, ẹ lọ kà bẹ́ẹ̀. Tó ọ̀rọ̀ wá rèé, ilẹ̀ Yorùbá ti dàrú o. Tí ẹ ò bá mọ̀ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá tí ì gbọ́ kẹ́ ẹ gbọ́. Torí pé kí ló fa agitation Yorùbá nation, kí ló bí? A mọ̀ wípé ó ti wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ ohun tó túbọ̀ wá bomi bu petrol síná, òun ni lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbé nípa, tí wọ́n ń gbé ní ṣayọ̀, tí wọ́n ń gbé ní, tí wọ́n pani ṣayé. Òun ni lórí ọ̀rọ̀ àwọn Boko Haram, àwọn Fúlàní, àwọn ẹlẹ́yà míì tí wọ́n ń wọ ilẹ̀ Yorùbá wá, tí wọ́n ń pa àwọn èèyàn wa mórí oko. Àkànbí Pankẹ́rẹ́, ohun tí mo sọ yẹn ṣó rí tàbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀, torí àwọn nǹkan tó bí Yorùbá nation náà nù. Nígbà tó ń gbé wa pa, tó ń gbé wa lọ́tùn, gbé wa lósì, tí wọn ò jọ́kàn Yorùbá ó balẹ̀, tí wọ́n ń sọ wá dẹrú lórí ilẹ̀ wa, tí security ò sí, tíjọba ò sì rẹ́dì láti ràn wá lọ, a sì láà lọ àwọn ọmọ Yorùbá.
Tó ṣe wá rí pé mo ò já Yorùbá báyìí. Ohun tó bí nìyẹn. Ọ̀rọ̀ yìí náà ló wá bí ló gùn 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 ló kan Ìgbòho. Bí ẹ bá gbàgbé wípé wọ́n pa ní àkókò tí ọjà Ìgànná tó jóná, tí ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ látara pé ọ̀gbẹ́ni dókítà kan tó wálé láti ìlú òyìnbó tó lóun fẹ́ wá dá oko modern farming, modern technology sí Ọ̀yọ́ State, tí àwọn agbébọn tí wọ́n lọ ká mọ́ orí oko nítorí pé ó lọ yẹ iṣẹ́ wò, tí wọ́n bá ń bẹ̀, tí wọ́n dẹ̀ ṣekú pa.
Abọ́rọ̀dé, bàbá Abọ́rọ̀dé.
Bàbá Abọ́rọ̀dé, bàbá Abọ́rọ̀dé, ẹ ṣe pankẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá rántí, ẹ bá ń fi ọ̀rọ̀ kún, ẹ bá ń fi ẹ ṣàfikún ẹ̀ bẹ́ẹ̀ bá rántí.
Gbogbo àwọn nǹkan tí bàbá ọ̀hún mú wá, ó dá iléeṣẹ́ lẹ̀, ó fẹ́ gbà wọ́n aráàlú, ó gbà wọ́n aráàlú tiẹ̀ ní, ó gbà wọ́n láyé sílé iṣẹ́ rẹ̀. Ó fẹ́ ṣe oko bíi sáré 200 àti 100 tó dálẹ̀ ńbẹ̀ tó lọ ṣálálu tí gbogbo èyí ó máa gbádùn. Tó bá jẹ́ pé wọ́n fún un láyè láti ṣe ni, oúnjẹ ó ti sùnran Yorùbá bọ̀. Ṣùgbọ́n Nítorí pé bàbá yìí ó ní káwọn Fúlàní mọ̀ ṣe bọ́n ṣe ń fọwọ́ ọlá gbá àwọn aráàlú ibẹ̀ lójú, mo mọ̀ ló dáràn sí i. Wọ́n sì mú sọ pé wọ́n pa wọ́n sapa sí orí oko rẹ̀, wọ́n sì kó ń bẹ́ẹ̀. Ìgbòho wá débẹ̀ lónìí, ọmọ bàbá mi, ọmọ ìyá mi ni, ìlà bàbá bàbá ọ̀là ìyá ìyá mi ló wà lójú rẹ̀, ló wà lójú bàbá rẹ̀, ṣé kò sí pé lẹ́ẹ̀kan náà láti wá, ó ṣe àpẹ̀gbọ́n mi síbì kan lòun wà máa wò. Ara sì ta Sunday Igboho, ó sì bínú, ó sì lóun ó lọ bá Sẹ́ríkì. Kí ló ṣe ọ́? Kí ló dé tó dárú eléyìí wò? Ilẹ̀ Yorùbá mọ̀ ló wà, kì í ṣe ilẹ̀ tó bá jọ́dọ̀ yìí láti ṣerú eléyìí, ó ní tẹ́sí fún wa. Sẹ́ríkì náà tún jókè òfojú gbà ọ̀nà ń gbò jẹ́ pé federal power wà ń bẹ́ẹ̀ gbà náà, agbára òkè tí ó dẹ̀ sọmọ Yorùbá lókè ńgbà yẹn, sẹ́ni tí ó gbìjà wa, àwọn tó sì wà ń bẹ̀ tí wọ́n jẹ òjẹ́ wọn gbọ́n lágbà náà. Tó bí inú tó wá bí sí gbogbo wàhálà gbà náà, àájà ní gàngán, àṣegbà ṣàwò táwọn náà fi wá kọjú ìjà síran Yorùbá. Ọ̀rọ̀ la lọ bá wọn sọ, ìjà náà gbé kò wá torí pọ́n ní federal power ńgbà yẹn. Kó tó di kọ́lọ̀ ọba àtètò Ìgbòho kí ogun ọ̀hún tó wọlẹ̀.
Ṣé ń gbọ́ o, gbogbo ẹ̀yin ará alẹ́ tẹ̀ ń wo ètò yìí, ẹ máa pín o, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá lọ́gbọ́n kan náà máa gbọ́, kí wọ́n bomi ọgbọ́n mú bẹ́ẹ̀. Ètò ọgbọ́n rèé, ọgbọ́n náà lẹ̀ ń gbọ́ yìí, ẹ jẹ́ a kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ilẹ̀ Yorùbá ti bàjẹ́ ní gbogbo ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ báyìí, àdákẹ́ à ń pe gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Kò sí ọba kan tó fi bẹ́ẹ̀ taratara dá wa lóhùn o. Kọ̀ọ̀ràn bẹ́ẹ̀ ọba kan lẹ̀ Yorùbá ń ṣe ló tún tako wa. Gbogbo ẹnu mi gbà àti máa fẹ́ dárúkọ ẹ̀ lórí ètò.
Ẹ̀rù ló ń bà wọ́n, ẹ̀rù wípé kí Fúlàní má bàa wá gbadé lórí wọn, tán gbàgbé wípé ìran bàbá ayé ló ládé, ẹ gbọ́dọ̀ ṣẹ́rú lórí adé yín.
Wọ́n gbàgbé pé àwọn ò rántí pé ọmọ tó bá ti sọ lẹ́nu ó ti sọ àpò ìyá ẹ̀kọ́. Ìyá yẹn jẹ wọ́n àbí ò jẹ wọ́n, ó dẹ̀ sì ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́. Àmọ́ àwa ò ní lajú lẹ̀ ká jẹ́ kí gbogbo ẹ̀ ráru. Ẹ á ní lajú alẹ́ kí gbogbo ẹ̀ ráru. Ọlọ́run ti gba ibìkan ké wa báyìí, àwa ló kàn ti débẹ̀. Èyí tá a tún gbọ́ lórí ti ẹni tó jẹ́ alákòóso àtúndarí àjọ EFCC ìyẹn Abdulrasheed Bawa, òun náà là ń sọ fún yín wípé òun náà ó ti gbàwé lọ́rọ́ kúnlé ẹ o láti iléeṣẹ́ ààrẹ. Àmọ́ ní báyìí ó ti bọ́ àtìyàn àkàtà àwọn àjọ DSS níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ tí wọ́n ti ń fi bá òun náà ṣe ìjomitororo, tí òun náà sì ti ń fún wọn ní èsì àwọn ohun tó rí àti àwọn ohun tó mọ̀ àti bó ṣe ṣẹlẹ̀ nígbà tí ó ń bẹ lọ́fíìsì.